Kàyééfì, obìnrin yìí ju ọmọ rẹ̀ sínú odò, ó ní ayé ti sú òun. Ohun tí olówó ń wá lójú méjèèjì tí wọn kò rí ní ìyáálé ilé kan tó rí tiẹ̀ ní ìrọ̀rùn lọ gbé sọnù, tí kò sì bìkítà ohun tó lè ṣẹlẹ̀ sí ọmọ ọ̀hún nínú odò ọ̀sà kan tó wà nílùú Badagry níbi tó jù ú sí. Inú fídíò oníṣẹ́jú díẹ̀ kan tó ń jà rànyìn lórí ẹ̀rọ ayélujára ni wọ́n ti rí aláàánú kan tó wọnú odò ọ̀sà náà láti dóòlà ẹ̀mí ọmọ ìkókó ọ̀hún. Aláròye gbọ́ pé kò sẹ́ni tó mọ kókó ẹ̀ṣẹ̀ tí ọmọ ọ̀hún ṣe ìyá tó bí i lọ́mọ kó tó di pé ìyá rẹ̀ lọ gbé e jù sódò tó sì fi sílẹ̀ pé kí ẹja fi ṣoúnjẹ jẹ. Ṣá o, kò dájú rárá pé ara ìyáálé ilé tó gbé ọmọ ìkókó ọ̀hún jù sódò yá rárá, nítorí pé ọ̀rọ̀ ẹnu rẹ̀ jọ pé ó lárùn ọpọlọ bó ṣe ti ń sọ̀rọ̀. Ó ní ilé ayé yìí ti sú mi pàápàá. Ọmọ mi tí mo wá gbé jù sọnù ti dàgbà tó nílé ayé. Mo kúkú ti sọ ọ́ lórúkọ nígbà tó pé ọmọ ọjọ́ 8, ó sì ti dàgbà tó láti fi ilé ayé yìí sílẹ̀ kó máa lọ síbi tó bá wù ú. Àwọn aláàánú kan ló sáré wọ inú omi ọ̀hún láti lọ yọ ọmọ náà, tí wọ́n sì tẹ inú rẹ̀ láti jẹ́ kí omi tó ti mú jáde. Lẹ́yìn èyí ni wọ́n sáré gbé ọmọ ìkókó ọ̀hún lọ sí ọsibítù tó wà nítòsí kí àwọn dókítà lè ṣètọ́jú rẹ̀ dáadáa. Báwọn kan tó rí ìyá ọmọ ọ̀hún ṣe ń sọ pé ó lárùn ọpọlọ làwọn kan ń sọ pé bí nǹkan kò ṣe fararọ mọ́ lórílẹ̀‐èdè yìí ló fẹ́ da orí obìnrin náà rú tó fi ń ṣìwàhù tó sì ń ṣe kébékébé. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.